Daylight shenanigans tó ń ṣe kiri, despite daylight shenanigans tó ń ṣe kiri, ẹ wá ń bú Rich Grace. Ṣé Rich Grace nìkan ló ń bá rẹ̀ sùn? Is she sleeping with herself? All you Joseph Aloba supporters, I'm using Bukky Jesse as your point of contact. You are all cowards. You are all cowards. You are all hypocrites. You are all cowards and hypocrites. Ọpọlọ ẹkọ lọpọlọ ni kò ṣiṣẹ́, ọpọlọ yìí ti dúdú. Look at the person we contributed for, Joseph Aloba, tó ń dóbò kiri. Look at Joseph Aloba. You think he's only Rich Grace he has slept with apart from his wife in the last 2 years? You think he's only Rich Grace? If he has at all, because as far as I'm concerned, it's still alleged. So why don't you go for the man that has acted to be irresponsible, who is Joseph Aloba? But you are all cowards. You are all bloody cowards. You are all bloody cowards. Ẹ wá ń bú Rich Grace. Ẹ jọ, mo bẹ̀ panelists, honestly speaking, ẹ má bínú. Please don't attack Rich Grace. Attack the Odobodobo, the one with the John Thomas. It is the man with the John Thomas that we contributed money for. It is the man with John Thomas that lost his son. Òun la máa face. Òun la máa face. Because òun nìkan kọ́ ni ó ti bá Rich, òun nìkan kọ́, àbí I don't want to put it. It is not only Rich Grace he must have climbed on top in the last 2 years. Yes, so Pet Cage is the book. Let me leave the floor for Light of the World. Ẹ má bínú, inú tiẹ̀ ti ń bí mi.
He's Odobs ló ń pè wọ́n, Odobs.
Ẹ má bínú, ẹ má bínú.
Àwọn machine gun. Ẹ̀yin ọkùnrin, ẹ má bínú sí mi o, ó ká mi lára ni o.
Ẹ má bínú. Ah, ẹ má bínú, àgbà bọ́là.
Ẹ kí ló dé? Kí ló dé? What is this?
MOD are the best, honestly.
Eh? What is this? What is this?
Nonsense.
I thought it was justice for Mohbad. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni gbogbo wọ́nranwọ̀nran yìí? What is all this? And the painful part, Crunchy Queen, the painful part is that now this same person, then they say when he reached Mohbad house that day, he was confused.
Yeah.
And the first thing he went to ask for was the land. I mean, not be so.
Yeah, àti gold chain.
Now this same person, you understand?
Wọ́n ló tún bẹ̀rẹ̀ chain.
Now this same person, chain, ó tún bẹ̀rẹ̀ chain. Now this same person, they say he go ask Wunmi pé Wunmi ní kó lọ ro. Like, and okó ẹ̀ ṣì ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí tó wà lẹ̀. But you know what, just like MLH said, for me, I think these people, they know what they are doing. No games long play.
Wàláì.
I tell you, games long play.
Wàláì.
They are still playing games with all this nonsense they are doing.
Wàláì.
It is true.
Send your request. Send your request.
Wọ́n lè jẹ́ pé wọ́n ń jà o. They are fighting.
Honestly, ma.
There's fighting between their there's confusion in their midst, but they are still playing games.
Bẹ́ẹ̀ni, láti last week.
So it is we, it is we that would not agree for them.
Bẹ́ẹ̀ni ma, láti last week lọ tún jà.
We will not agree for them because all this they are doing now, they are trying to use like a way to, like, yes, divert our attention.
Bẹ́ẹ̀ni. We not play their game. But they don't have the guts to cuss him out. Bukky Jesse, you are a bloody coward. Ṣé ẹnìkan bá rẹ̀ sùn ni? It takes two to tango. You dey craze? You dey shade Rich Grace. Alọ́ba ńkọ́ tí public dáwó fún. Ṣé bóun lọ́mọ ẹ kú? Ṣé ẹni tó àmọ́ ẹ kú yẹ kó máa ṣe ṣìnà? Bukky Jesse, you are a disgrace and shame on you. Tó bá lè gbé Gẹ̀ẹ́sì, call out Joseph Aloba. Call him his name. Identify him by his true identity. He's a scammer. He's a fraudster. Bukky Jesse, tó bá lè gbé Gẹ̀ẹ́sì, èyí tó fi ń bú Rich Grace, face Alọ́ba. Ṣé Rich Grace nìkan ló ń bá rẹ̀ sùn ni? Tẹ̀bá nìkan ló ń bá sùn. All of you are a bunch of hypocrites. Wo ó lulẹ̀ tiẹ̀ yakata ni. Ó lulẹ̀ Bukky Jesse yakata ni.
Are you are you ready?
I'm ready for you, Jare, my brother. You have the floor.
Okay. Hey, ọmọ mo gbọ́ rí.
Hello ma, ẹ káalẹ́ o. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́. Ẹ máa rí ṣe lágbára Ọlọ́run, àbúrò mi ṣẹlẹ̀ sẹ́ni gbèsàjò. Ẹ kérò kó wálé lágbára Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Mi ò kì í ṣe sísí o, grandma ni mí o. Mo fèsì mi kàn rí bẹ́ẹ̀ ni o, grandma ni mí o. Àwọn fúnra wọn gan 4 years náà gbà lọ́wọ́ mi. Fọ́tò tí mo yà nígbà tí mo ṣe 50 years birthday mi nǹkan bí 6 years ago, òun ni mo fi ṣe Mo fi ṣe profile picture mi, òun ni mo lò sí profile picture mi. So ẹ mọ nǹkan tó wà níbẹ̀ ni pé lóòótọ́ náà ń fẹ́ra wọn, lóòótọ́ lóòótọ́ náà ń fẹ́ra wọn. Woman yẹn ò lè ṣe kó má wá sí Ìbàdàn ló ń gbé, Ìbàdàn ló ń gbé, kò lè ṣe kó má wá sí ọ̀dọ̀ bọ̀dá o. Every Sunday ó máa ń wá sílé wọn ní every Sunday. Every Sunday ló máa ń wá láti Ìbàdàn. Every Sunday ló máa ń wá o. Ọjọ́ birthday wọn gan ń wá tó dáná oúnjẹ wá rẹpẹtẹ. Ọjọ́ birthday bọ̀dá, ọjọ́ birthday ẹ̀gbọ́n mi, ó dáná wá o, ó sóúnjẹ wá. So every Sunday ló máa ń wá sèkó ń bí o, tó máa wá sílé bọ̀dá o, tó máa wá sílé wọn. Every Sunday ló máa ń wá sílé wọn, lọ́dọ̀ wọn ló máa ń wá. Torí àwọn ará inú ilé yẹn náà, wọ́n ọjọ́ tí mo lọ bẹ̀, tí mo lọ bú wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn, àwọn ará ilé, àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà láyìíká bẹ̀ yẹn náà, wọ́n sọ pé woman tó máa ń ṣe, woman blogger tó máa ń ṣe kinní, tó máa ń sọ̀rọ̀ lórí TikTok, pé àwọn rí mo máa wá sọ́dọ̀ bọ̀dá bàbá Mohbad. Àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn náà, wọ́n sọ o. Torí ọjọ́ tí mo fi lọ bá wọn, ọjọ́ tí ẹ fi pè mí, tẹ́ fi bèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi, tí mo lọ bá wọn lé, tí mo lọ bá wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn lọ́jọ́ yẹn, tí mo sọ̀rọ̀ sí wọn pé báwo náà ṣe ń ṣe báyìí, pé kinní kan, ọjọ́ yẹn àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn, wọ́n sọ pé woman tó ń ṣe kinní ní TikTok, pé ó máa ń wá sọ́dọ̀ wọn ní every Sunday náà ló máa ń wá. Every Sunday ló wá ká wọn mọ́lé láti yan Ìbàdàn. Every Sunday náà ló máa ń wá tó wá ká wọn mọ́lé. Ṣóyè yín? So wọ́n wá torí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Òótọ́ ọ̀rọ̀ tí mo bá wọn sọ pé mi ò fẹ́ kán kúkú òjijì. Ẹ mọ nǹkan tó wà lẹ́yìn ìwé ọkùnrin, tọkùnrin bá ti ń ṣe àgbèrè jù, ẹ mọ̀ pé stroke ló máa ń result sí. Ṣé gbogbo ìyà tán ti jẹ láti ìgbà tán ti ń tọ́jú Mohbad yẹn, tó jẹ́ pé Wùmí ni ò jẹ́ kí Mohbad tọ́jú bàbá ẹ̀. Ṣé ìgbà tó ó dẹ̀ ti ṣe bó ṣe máa ṣe báyìí, tó jẹ́ pé owó tán bá rí tó yẹ kán rọra máa fi jẹun, kán fi establish ara wọn, obìnrin tó máa gbà lọ́wọ́ wọn. Nǹkan tí mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ sí nìyẹn. Ọ̀tọ́ ni wọ́n fẹ́ rí mi mọ́ o, tọ́ ní mi ò kì í ṣàbúrò wọn, torí pé mi ò support wọn sí nǹkan tí ò dáa. Bẹ́ẹ̀ tiwa ló máa dà níkẹyìn. Mi ò lè gbọ́ pé ọlọ́màjẹ́ ká burú ṣẹlẹ̀ sí wọn. Tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ sọ́ta wọn bẹ̀ yẹn báyìí, ṣé màá dẹ̀ dúró sínú ilé màá máa jẹun? Ṣé mi ò ní lọ? Ẹ́ wọ́n ní tára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dáa, wọ́n ní téèyàn bá sọ̀rọ̀, kùrùkẹrẹ ò ní jẹ́ kéèyàn sùn lóru. Òun nìkan tí mò ń ṣe o, pé mi ò fẹ́ kó kúkú òjijì o. Gbogbo làálàá tó ṣe lórí àwọn ọmọ yẹn, kò sélè tó ìjẹ́ ń bẹ̀ o. Ẹ́ kò sélè tó ìjẹ́ ń bẹ̀ kó tó di pé ikú mọ́mọ yẹn lọ. Kò sélè tó ìjẹ́ o. Ìgbà tó dẹ̀ di pé ó yẹ kán á máa jẹ́ báyìí, ọ̀tọ̀ ni àgbákò eléyìí tán tún gbélé wọn lọ́wọ́. Ẹ̀yin náà ẹ máa pè wọ́n ṣàkíyèsí, kẹ̀dẹ̀ jọ kẹ́ máa bá mi túbọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Gbogbo ibi tán dè wọ́n mọ́ pé kán máa ṣe kán ṣìṣe tí òbúkọ fi ń bá ìyá èṣù tán fi ń bá wọn jà, tó jẹ́ pé kò sóbìnrin, kò ṣeé fọmọṣọ́ ni wọ́n, kò sóbìnrin tán lè dàyà dé. Bí kan ṣe ń lọ nìkan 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 ń wá. Kẹjọ o, ẹ máa bá mi fi sínú àdúrà náà o. Ẹ máa bá mi fi sínú àdúrà kó náà jọ kó yọ kòkòrò obìnrin kúrò lójú wọn o. Kó yọ kòkòrò obìnrin kúrò, kó má jẹ́ kó kú jífà o. Kó má jẹ́ kó ìyá yẹn a ti pàdé ní Corona Inquest rí. Ó máa ń tẹ̀lé wọn wá sí Corona Inquest. Ó máa ń tẹ̀lé wọn, tó jẹ́ pé mo máa ń rí, torí ìgbà mi tí n bá ti tẹ̀lé bọ̀dá mi lọ sí Corona Inquest, mo máa ń rí woman yẹn tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Ìyẹn ìyá yẹn, mo máa ń rí wọn. At least mo ti rí wọn tó ẹ̀ẹ̀mejì wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ daddy. Eléyìí tó kàn dé wá worse jù ní every Sunday. Àwọn ará àdúgbò wọn sọ, wọ́n ní every Sunday ni woman yẹn máa ń wá. Every Sunday ṣọ́ọ̀ṣì ló jẹ́ kán lọ ṣọ́ọ̀ṣì, ó máa ká wọn mọ́lé ni.
Every Sunday, Para Queen.
Láti yan Ìbàdàn ló ti ń wá. Ó máa ká wọn mọ́lé, every Sunday ló máa ń wá. Tó lè jẹ́ pé àwọn ará àdúgbò ń sọ ẹ́. So ẹni tó ń bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹni yẹn ló nífẹ̀ẹ́ wọn jù, tí ò fẹ́ kán kú jífà. Ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, nǹkan tí mò ń ṣe fún wọn nìyẹn o. Tí mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé kán tọ́jú ìyàwó wọn. Obìnrin tó wà nílé wọn, wọn ò tọ́jú ẹ̀, wọn ò tọ́jú woman yẹn, wọn ò tọ́jú ẹ̀. Woman yẹn dẹ̀ máa ń ronú gan. Wọ́n máa ń ronú tí mo máa ń plead sí wọn pé kán ṣáà má ronú, pé gbogbo everything máa wà okay. Wọn ò tọ́jú woman yẹn o.
Wọn ò tọ́jú ẹ̀ o. Ọ̀tọ̀ lẹ ẹni tó máa gbélé, ọ̀tọ̀ lẹni tó máa gbé lọ́la. Wọn dẹ̀ wúrú wà yẹn, wọn dẹ̀ wúrú wà yẹn tẹ́lẹ̀. Ẹnu ìgbà tí Mohbad dẹ̀ ṣẹlẹ̀ yìí báyìí ni ó fi di pé bóyá irú wà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wò. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ojú lásán. Mo mọ̀ pé kì í ṣojú lásán o. Lóòótọ́ lóòótọ́ náà fẹ́ o. Bọ̀dá gan ò lè dínà pé àwọn ò fẹ́. Torí ọjọ́ birthday wọn, ó dáná wà ní tó dá tó fi lé pọtí tó fọ̀nà òrùka ọjọ́ yẹn lọ ló ń bú ìyàwó wọn, tó ń bú ìyàwó ẹ̀yà Abíọ́lá, tó ń bú wọn lọ́jọ́ yẹn. Nígbà ló ń bú wọn,
Thank you.
tó ń bú wọn, tó jáde wọn mọ́ wọn, tó ṣe gbogbo ẹ̀. Kò ń ṣe bí Alọ́ba omi ò mọ nǹkan tó kọ́ ọ́ ṣe lórí ọ̀rọ̀ Justice for Mohbad yìí náà ẹ́. So bọ̀dá wọn ò mọ nǹkan tó ń ṣe báyìí o, wọn ò mọ̀ o, wọn ò mọ̀ o. Gbogbo ejò jíjẹ ni lójú wọn o. Wọn ò mọ ejò o. Ẹ̀yin náà tẹ bá ń gbàdúrà, kí ẹ máa bá mi fọ̀rọ̀ wọn sínú àdúrà o, kọ́ má kó jífà o, má kó jífà. Ìjọ, mo bẹ̀ yín ni o.
Hey,
Ló bá tán o.
hey, hey, can I say something before you give your submission, if you have any?
No,
Is it possible you post this on your page so that we can repost?
I don't. Ah, me, my page ke. It's on Bukky's page. Ilé ò gbọdọ̀ wọ́n page tèmi.
Èmi fẹ́ repost, èmi fẹ́ gbé wọ̀ gbòòrò ayé ni. We need to expose Aloba ni. If I have access to this page, I will repost from there.
Bukky's
Let me even see.
it has almost
Bukky has blocked me on Facebook. Bukky has blocked me on Facebook.
it has almost.
Let me see whether I can access TikTok. If I have access to TikTok, then I will repost from there.
Let me check her Instagram. I think she does that on Instagram.
Oh, it's not on TikTok yet, Abi. Can anybody confirm that what AOA just read is on TikTok or the video AOA just played is on TikTok so that I can post from there? Let me check her page. She blocked me on Facebook, so I don't know whether she blocked me on TikTok. Ẹ jẹ́ kí n wò ná. Then we will now talk about the voice note AOA just played. But I'm going to come in from a different angle. I will not be coming for Rich Grace. No, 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 no. I'll be coming for Aloba on this one. So I will not come for Rich Grace at all. Lórí voice note yìí o, Aloba lèmi máa wá.
It's on I think it's on her TikTok because it's on her Instagram too. So it should be on her TikTok.
Okay, jẹ́ kí I think it's Oluwabukola J. Let me see. Tí o bá ti blocked me o. She has blocked me on Facebook already. So let me check whether I can check her TikTok. Let me see. Oluwabukola J. Okay, I can access.
Hello ma, ẹ káalẹ́ o.
Okay, ó dà pé òun ni.
Ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́. Ẹ máa rí ṣe lápá ìṣẹ̀lẹ̀ sẹ́ni láti ṣáájú.
Okay, ó rèé, okay. Okay, ẹ jẹ́ kí n make a bookmark. I don bookmark, then I don repost. So if you want to have access to it, mo ti bá yín repost. Ó yá, AOA, ṣo fẹ́ sọ̀rọ̀ ni? If you want to contribute to it, ẹ máa bọ̀ lókè o, the prince, whoever wants to come. I'm not going to force anyone to send requests, but if you want to contribute, please come upstairs. When you come upstairs, come to the go no say I never sabi this work. MLH, I'm accepting your request now.
With this voice note on it.
I'm going to come in from a different angle. Oh. Me, I'm not coming to bash. I picked you up. Me, I'm not coming for Rich Grace. Oh, me, I'm going to Psalm 24. Oh, Tony, I know sabi this thing well, well. I'm coming for Aloba back to back.
Lady Princess, Lady
AOA, you have the floor.
Now my point here now is about this voice note that is just coming out, blah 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 now.
Princess.
The main thing is I don't even know what to say again. Because to me, I think Baba is Yoruba will say kíní kan ara ẹ ti ṣe kíní kan.
Ah,
Ṣé you understand?
ah, lágbára.
Baba ó ti rówó, ara wọn ti balẹ̀. Because if you listen to this voice note now, you see that the person said gbogbo ejò ní jíjẹ.
Ah,
You know now
gbogbo ejò ní. Hey,
Wait,
gbogbo ejò, because I don't expect ah ọmọ.
you don't expect a grieving father to be this ras.
I'm telling you, I'm telling you, I'm telling you.
Lady
Because
To be this ras.
Princess.
and this same set of people will come on live and be saying nínú ìwé Jésù, nínú ìwé Jésù, nínú ìwé kìíní kan.
Eh, anyway, Fesu.
Yeah? So who do we believe?
Dodo Mayana.
Who do we believe now?
Can I?
M O M H M L H talk talk.
Ah,
I don't know what to say.
Sorry, I'm laughing myself.
MLA, MLA, don't do phonetics here.
Ah, wait, wait, wait.
MLA, speak Nigerian English, oh. MLA, speak Nigerian English, oh.
Come to wait.
Eh.
Wait, Crunchy, I'm at work.
Sis, how you dey?
I'm at work. I'm okay. I'm at work. I just want to do gossip.
You want to gbé borùn?
Yes, I want to gossip. Are you thinking what I'm thinking? Are you thinking what I'm thinking actually?
You are thinking so many things, yo.
Look, hope is hope.
Go ahead. Ah, go.
I hope Baba is not the owner of Liam.
God. Already, Aproko no go kill you. MLH, Aproko no go kill you. Aproko.
Honestly, I'm just thinking about it now. Yeah, I hope it's not the owner of Liam because this thing is looking, like funny now.
Fine. That man is a disgrace.
Remember they went to the mountain to pray with Wunmi, and this girl has been saying if she opens her mouth to talk, yeah, you're gonna stone this woman to death.
Eh, wàláì. Ah, àsọ̀tì ti lọ bí wèrè.
I hope it's not the
Jésù. Hey, that was the one.
I hope it's not the owner of Liam.
Prince tèmi bá mi.
I hope it's not the owner of Liam.
Hey, yéé, ẹ wo Prince tèmi bá mi lẹ́nu.
And now, yeah, the battle is now more or less. I'm wondering why BJ is not attacking Grace.
MLH don scatter table oh.
Wait,
MLH, now you make me come up oh. Jesus.
Psalm 24.
honestly,
Ah, nǹkan dé lẹ́nu.
Alala alala kulala.
Ah,
I'm telling you,
Ah!
ó ṣe nǹkan lẹ́nu MLH.
I just
MLH, go to your office.
Ah!
MLH, go to your guy is calling you. MLH, your guy is calling you.
Alala kulala.
Ọ̀gá ẹ̀ pè é.
Ah!
Ah, Prince, mo ṣe nǹkan lẹ́nu.
MLH, my sister, I don't blame you. You reach to think like that.
MLH, ọ̀gá ẹ̀ pè é. Your guy is calling you.
I no blame you.
Dodo mayana.
Your guy is calling you. Ọ̀gá MLH is coming. Ìtò iṣẹ́ tó Akuroko máa lọ.
I no blame you, MLH.
Ọ̀gá ń pè ẹ́.
You reach to think like that.
Ọ̀gá ń pè ẹ́. Ah, Odobodobo.
Àfìgbà tó ní wọ́n fẹ́ da ọpọlọ wa rú, àwa náà máa bá wọn da ọpọlọ wọn rú ni o. Ẹ́ ó ga o. My sister, as you talk am me sef, I don't think like that o, because this thing tire me o. I dey tell you.
Alala kulala.
E tire me o. I never see this kind thing before. Kí ló dé?
Wàláì, sister mi, light of the world.
Kí ló dé? Ìyá mi, ẹ káàárọ̀ mà. Kí ló dé?
Ẹ káàárọ̀, my sister, ó lágbára.
Ẹ jọ.
See.
Ẹ́ Justice justice fún ọmọ ọlọ́mọ tó kú làmà ní à ń wà.
Hi. Joseph Aloba. Ah, Joseph Aloba ló lọ̀rọ̀ yìí.
Kí ló fa gbogbo eléyìí?
Me, I'm not coming for Rich Grace o. Me, I'm coming for Joseph Aloba.
Èmi ló ń kàn mí pẹ̀lú Rich Grace.
I'm coming for Joseph Aloba. I'm telling you, ma. Oh.
Kí ló dé? Kí ló
Ṣé Rich Grace ń bá rẹ̀ sùn ni? Òun nìkan ló ń bá rẹ̀ sùn ni? Ṣé bẹ́ẹ̀ nìkan ló ń bá sùn?
fà? Ó ga o.
Sister mi, ṣe bẹ́ẹ̀ nìkan ló ń bá Rich Grace sùn? Bukky Jesse, you are a coward. You are a bloody freaking coward.
Ah,
Yóò ṣe ń bú Rich Grace, ṣé òun nìkan ló ń bá rẹ̀ sùn?
ah,
Ṣe bẹ́ẹ̀ nìkan ló ń bá sùn?
Look, this thing is now becoming number one.
Hypocrites. Oh, sorry, sorry.
There is a
MLH, sorry, sorry. Ah, ah, ṣe ẹ máa ṣe nǹkan o.
Okay, okay, okay.
Sorry, MLH, èmi ni má bínú. I was trying to unmute you. Sorry, sorry.
All right, that's fine. There is a battle between BJ and Rich Grace now. BJ is leaving all the important matters, but dealing with Rich Grace.
Yeah, correct.
I don't understand. There was a post that she made about Gurexi, whereby, she was the first one to break the news that Baba is poorly, that people, like they need to start praying for him, blah, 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 making it look like it was that bad.
Correct. Yeah.
So she now posted a picture of Baba at some health center like that, like a routine checkup sort of thing. It's not like he was sick. Meanwhile, I feel like Grexy has been telling people, like she even put it on the post that Grexy has been telling people that Baba is fine and all that, that the end will justify the means. Instead of her to go for Grexy there, she didn't do that, right?
She's a coward.
But she keep attacking Rich Grace.
Coward burúkú ni.
So I feel like it's more or less like a battle between Rich Grace and BJ. You guys won't be surprised that BJ and Baba might have been doing camera down. You understand?
Hey, yes.
So that aside, now I
Àlejò ọmọlẹ́jọ́, kí ló dé báyìí o?
Mummy
MLH, your guy is calling
Ìgboro ti
Jòsí lè
you.
dàrú o.
jọ wá lórí irú àwa kan máa da yí ẹ̀rù.
MLH, your manager is calling you.
I had to leave my desk.
Ah!
MLH, your manager is calling you.
This thing is
Manager, MLH is coming.
boiling in my. I had to leave my desk here. This thing is boiling in my belly, right? Okay, now secondly,
I go kill you.
so secondly now, yeah, Baba, you've never heard Baba say anything like That derogatory or anything like that about CY. Everybody's pointing finger at this girl that she took over the thing that happened in the house, yeah.
Yeah.
Baba at the same time is defending this girl in a way. This girl said they went to the mountain when she was looking for pregnancy.
Wallahi.
How did the pregnancy just happen all of a sudden? All of a I hope it's not Baba that put the pregnancy there.
Ah.
MLH o,
Ah, MLA. Yeah. Your guy is calling you.
MLH.
Your guy is calling you. Oga MLA,
Because in a way now, we're
Ha!
your guy ní kò máa bọ̀.
getting because in
Your manager is calling you.
MLH ti sọ
Allegedly ni o, allegedly ni o, we don't want
allegedly, allegedly,
allegedly o.
wàhálà o. Àwọn tó ń stream o.
allegedly, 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 because it's looking,
Allegedly ni o. Ẹ̀hẹ́n. Torí ẹ ti tan kámẹ́rà lẹ̀ o.
Wọ́n ti ń screen record àwọn wèrè.
because
Àwọn tó ń screen record, allegedly ni o.
it's looking more or less like it now. Honestly, this thing is looking like a mirage now.
Ẹ̀hẹ́n. Na cruise we dey catch o.
If we look at it inward, like it's looking at like a mirage. They left the actual, point of like the actual issue, like what took this guy's life. They didn't deal with that. Now they want money. They want to settle everything. Like listen to what Lady Ezuflex said earlier, that the police was actually saying, oh, it's the family they said they were going to resolve this thing internally, blah blah blah. Why did they want to resolve it internally? You see what I mean? So it's like there is a mystery.
Yeah.
There is a mystery. There is a mystery right there.
It's crazy. It's crazy.
I'm telling you, you guys will be surprised.
Crazy.
But guess what? The secret is coming out gradually. And it's BJ that will take us there.
Ah, let me clap for Emily.
Let me mute.
Before I allow Light of the World, my big sister at Psalm 24, the sad thing about it is that despite all the blunders that Aloba is committing in broad daylight, despite all the blunders Joseph Aloba is committing in broad daylight, Bukky Jesse, Comfy, and the rest of those headless chickens, they still do not have the guts to call him out. It takes two to be intimate. But look at what Bukky Jesse did. She would rather cast aspersion on Rich Grace. It takes two people to get down under the duvet. Two, not one. God did not create human beings to be hermaphrodites. It takes two, male and female, to go under the blanket. But these gullible followers, they will rather cast aspersion on Rich Grace and leave Joseph Aloba, the saint. Kò ní yẹ gbogbo yín. You are all bloody hypocrites. I'm not coming for Rich Grace on this verse that AO played though. I'm not. I am coming for Joseph Aloba, the man who will climb on top of the woman. I'm coming for Joseph Aloba, who is the father of the victim, who is yet to be buried, the father of Mohbad. He has not even shown that he's mourning. No, he's not even, mourning is not even in his DNA. Bukky Jesse, you are a bloody coward. Rich Grace, was Rich Grace sleeping with herself? When she goes to Ikorodu, is she going to meet herself? You are a bloody hypocrite, Bukky Jesse. Gbogbo yín lẹ máa tẹ́. It takes two people to go under the blankets. You gullible, gullible followers of Joseph Aloba. It takes two people to go under the duvet. It takes two people to do pa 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 pa. Ẹni méjì ló ń ṣe, not one person. But you don't have what it takes. You are all bloody cowards. You cannot even call out the Ekweda. The real Ekweda wey get nozzle under his trouser. The one wey get nozzle is Joseph Aloba. But you cannot even call out the one with the nozzle. You are all bloody hypocrites. All of you. Leave Rich Grace alone. Gbogbo yín, you are all the same. Àti wọ Bukky Jesse aláyà gẹlẹtì. Ṣebí you showed up, you are almost undressing inside the ship when you went on the ship cruise. You remember you come out bra. Are you different from Rich Grace? Gbanu dákẹ́. Face Aloba, if that your aya will be like Olumo Rock. If you feel chest am, chest Joseph Aloba. Bloody cowards. I am not pleased. I want to beg the panelists, please. I don't want anybody to come for Rich Grace. Oh, look at the angle I'm coming from. It takes two to tango.
Yeah, I think
And one of them is connected to Mohbad. No, let's look at it from that angle.
Rich Grace is not connected to Mohbad. No be Rich Grace pikin die. If it was Rich Grace that lost a child, then we can come for her. No, to be honest, between these two people who are fooling themselves, we are going for Joseph Aloba, the father of the victim. Ṣèbó òun lọmọ rẹ kú, bó ṣe máa ń sọ nìyẹn. Òun dẹ̀ ló ní nọ́ọ̀sù lábẹ́. Òun ló ní gbogbo ejò tó ń jẹ. Please, I'm begging you, panelists and commenters. They want us to face Rich Grace. We will not. No, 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 we will not. We are going to face Aloba, the father of the victim. We are going to face Aloba, the idiot we contributed money to, the scammer, the Maradona. He's the one we are going to face. So on this voice note, Bukky Jesse, I'm a bit analyze it. Starting from you, you are a freaking coward. Ṣé you Rich Grace ń bára ẹ̀ sùn ni? Is Rich Grace having intimacy with herself? It takes two people. It takes two people to be intimate. Gbàtẹ́ tiẹ̀ lọ́pọ̀lọpọ̀lọ.
Attention. But knowing they've got their own private whatever. Ọmọ ọ̀gá o, I've kuku said it before, anybody tó bá ti gba ₦1 on this justice for Mohbad, ẹni yẹn kò ń ṣe justice ló bá wá, ó wá lo justice as cover up ni. I've always said it and I will still stand on that. Anybody tó bá ti gbà kankan lórí this thing, kéèyàn kan fún lówó kan, ó kan tó ó gba ibìkan wọlé ni, ó capitalize lórí mò ń jà fún bàbá. That's all I will say. That's why I don't trust nobody on this justice for Mohbad. Nobody. Èmi Madam Rich Grace ti fún wa ní slogan, tó bá gbowó wá màá gbà á.
Màá gbà á.
Wọ́n ti fún wa slogan, tó bá ti gbowó màá gbà
Àná yẹn funny gan ni, honestly.
á. Tí bá dẹ̀ ti gbà á, èmi náà wá dínà pé ẹ́.
The sniper. Sórí kiri ló jẹ́ kí n mọ̀ pọ́n ti register foundation wọn kíní gangan.
Tí wọn mọ̀ pé foundation wà bẹ́ẹ̀ now, na she cast them now, say foundation dey.
This gave them away, this thing. So they've registered their foundation as a critical thinker, right?
Okay, how? Ah,
They've registered it.
my God.
So they wanted to
Na lie, na lie, na lie.
Hey, hey!
and you follow up.
Illuminati, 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 wait.
So
That lady mentioned that Illuminati, Lagata, everybody listening. That lady mentioned, oh, we will block Papariano.
And I got dey surprised why they dey drag Lagata. Àṣírí wọn máa ń tú síyàn lọ́wọ́ ni.
Wait, wait. Lagata dúró, Lagata dúró. Now that lady, so most of us may not pay attention to that logo, but that lady openly said, wọ́n fẹ́ ṣe foundation in the name of Mohbad, ó pẹ̀lú details nínú document yẹn. Now she finally, in fact, opened their blockers.
No, kó tó jáde wá sọ Mommy Crunchy yeah, all these things is on the known.
Ah, ọmọ.
Look at this thing they do. It's the same pattern, right? They have the same pattern. They will crawl. Look at how York Daddy crawled. I have recording of York Daddy on this platform saying that whatever they want to do, they should go and do it. After all, his name is not Aloba. Olaide here, on I have a recording here saying that he's a science student. They were all here, started from here. And York Daddy crawled, collected Gracie number from my hand, went to tell Gracie, be careful of Lagata. He cut that relationship. And Gracie, knowing that he cannot come with nonsense, he will be questioned. He doesn't like it.
Queen, Crunchy Queen, àwọn ipò yìí, ṣé a lè mọ fún plagiarism?
Mú wọn fún un, àwọn ti cast.
Of course, of course now, of course.
No, I don't think so.
Because ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Sniper. Do you know what? Do you know what I notice? Every open discussion here, freely, with they'll go back and take it up.
They take it up and implement.
Reason why Vengeance will be saying we have to screen certain people that get close to Baba.
Bẹ́ẹ̀ni,
Yesterday when I was asking him question, ó ní pé àwọn kan ti kọ́ gbé the same style of petition àbí ẹyin document fún Baba.
bẹ́ẹ̀ni.
Jẹ́ pé we have to.
We have to reject it. Bẹ́ẹ̀ni.
Wọ́n pé we mo ní we as how.
Critical critical thinker once celebrated Rich Grace. Critical thinker.
A máa fi ṣe backdrop. A máa gbé wọn sáré pẹ̀lú yẹn. We go take and do logo.
Onígbẹ́ oníbu ọ̀rẹ́ bàbá gbọ́ ẹ̀.
Oníbu ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ wọn. Wọ́n ti mú Rich Grace báyìí o. Ah! A máa fi ṣe logo.
I swear, people need to go and check the backgrounds of all these people tí bàbá kó jọ yìí, because These are people that you are playing on someone.
Questionable characters.
Yeah, like I don't understand. Now you just said somebody should send a passport. They all said they want to carry sign. Like who does that?
And sáré sign.
Like I just don't get it. Who does that? And Vengeance is telling me, oh, and Vengeance is telling me that landlord that, oh, I want trust for because these are people that have been fighting for
Most of them dependent visa not fi wọ UK o, wọn ò jẹ́ retí gbọ́ràn.
Who remember this day?
Baba. Ah, flipping hell.
Okay.
I remember now, no be channel be this.
I'm the representative of the interested party on Justice for Mohbad movement in Nigeria as well as the diaspora.
Ìyá nìyẹn.
Ó ṣe màámi.
That's who I am.
Wàá ṣeré.
Ó pọ̀. That's who I am. Ẹ wá
Ó pọ̀.
Ẹ wo, ẹ má bínú o, tí Mummy Rich Grace, ẹ má
bínú pé màmá gbé yín gógó, ẹ ti ya wèrè
Ó pọ̀
bínú,
bọ́ sílẹ̀.
bẹ́ẹ̀.
tí Mummy Rich Grace bá ti wá, ẹni tí olùgbà kàtà kó tó play, tí Mummy Rich Grace bá ti wá online, tó bá ti wá live, ẹ jọ máa share live sí gbogbo yín o, ẹ jẹ́ á lọ support Mummy Rich Grace o, our science.
Play again, play it again, play it again. Idán. Ẹ
Mummy Rich Grace, we are with you.
The sniper, I
Wọ́n fẹ́ scam bàbá.
Ìyálóde of our time.
am with you on this one. I'm going to go and
Ah, a máa
Let me
unblock her.
share, a máa share live stream, a máa
go and unblock her. Let me go and unblock her. Make I
Ẹ jọ̀ọ́, I'm
share
unblock her now now.
unblocking her.
gidi ni. Ma,
Okay, let me unblock her.
Honestly,
ah, Mama Rich Grace, we are with you on this thing.
Sniper. Sniper.
we are with you
Ma,
Sniper, based on what you said, I am unblocking Rich Grace right now.
100%.
I will share the live stream to all of you.
Rich Grace, I am unblocking you.
We are coming, we are coming. You tell us everything is We are coming.
I have unblocked you too, Rich Grace. I've forgiven you, sef.
Everything that
Rich Grace, I am unblocking you.
You called me out.
we are with you. We will match there.
You called me out on the Rich Grace called me out on the
Now you dey
We we will match
13th of August, calling me anti
Ah, I don't
there.
justice.
unblock you. Unblocked.
She called
We will match there.
Sniper, mo ti unblock it.
me she called me out on the 13th of August.
We will help her with her comment section. The last time she came out, I did woman
Even though you have abused me, oh Rich Grace, I don't unblock you.
Agidi, ẹ wo, last time she came out, yeah, 2 nights ago, Agidi the woman fi 40 viewers.
The sniper,
But tonight, if she comes out, I'm going to share to everybody.
the sniper.
We are going to help her carry to 400.
Ṣé
Yes, mommy, right
We will
ó wà ní
on.
write profusely there. Woman, we are with you until critical thinkers come out.
We just support Iyalode of our time.
the sniper,
Yeah, until they come out with the petition they have. Let us see what they've got. Let us see.
sniper?
Yes, bro.
Ṣé ó tún wà ń bẹ̀ lánàá nígbà tí mò ń bá àwọn guest kan sọ̀rọ̀ sí àbí láàárọ̀ pé láàárọ̀ yìí náà ni àmì ìdájí láàárọ̀ àná táwọn guest kan ní pé ẹ we should blame the government, we should blame the government. Mo ní
Àwọn Monroe nìyẹn, àwọn Monroe nìyẹn, that's Monroe.
gbà bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀.
That's Monroe. Monroe is always blaming the government.
Mo ní government ò fo lẹ́ ń blame. Mo ní ṣé bàbá yín ṣó report pé òun rí blood?
Àfi bàbá yín náà.
Exactly. Ṣé ó náà rí blood pàtó dé police station? Wọ́n ní regardless. Mo ní don't say regardless. Ṣé wọ́n rí ẹ̀jẹ̀ nínú ilé? Wọ́n kọ sínú lẹ́tà inú kíní pé àwọn rẹ́jẹ̀? Because Nàìjíríà ò dáa, kò dáa, kò dáa. If only bàbá tó wà pé òun rẹ́jẹ̀ nínú ilé, ṣé wọn ò ní tẹ̀lé ni?
They don't have the balls to call her Josie.
But they refuse to listen. They say, but you shouldn't talk to him, you shouldn't blame him.
They don't have the balls, my brother, to call her Josie.
Ọmọ ẹ má máa sọ, ẹ má máa fucking bá mi sọ, ẹ má blame ta ni. Mo ní wọn ò blame bàbá now. It's just the fact of nǹkan tó ṣẹlẹ̀ òun là ń sọ yìí. Mo ní pé super vibe, ìwọ náà máa gbọ́. Tó bá dé station, tó ní pé kò kọ̀ọ̀kan kò kọ̀ọ̀kan lẹ̀, tó omi ti key evidence tó sọ síbẹ̀,
The kókó of the matter tó gbé ẹ wá.
how you wan take get the right support to need now? Wọ́n ti nípa àgàn fúnra gan akọ̀ ń parọ́jọ parọ́jọ àwọn ọmọ pé ẹ wò àwọn ẹbí yìí, they are time waster, òun náà ṣe fi wálẹ̀. Exactly.
Wọ́n wá ń kanra kiri.
So now ẹ wá sọ pé kọ́ máa blame baba. And guess what? Kí ni sọ̀rọ̀ ní àárọ̀ yìí, 87 80 70 on what
Ah, best friend Lagata nìyẹn.
on what Aristocrat said yesterday, Aristocrat, about Sanshitu being paid and iṣẹ́ yìí láti advice baba. She said ó ń sọ rubbish ń pé ó ń support Sanshitu.
Ah,
Wọ́n pé how is he supporting Sanshitu? It's just being factual. So èwo wá ni pé ó ń support Sanshitu mbẹ́?
they no get sense.
Ó ní pé bàbá ti sanwó and iṣẹ́ Shitu ni to give him the proper advice. Ono support ẹ̀. Now if people are so
Illuminati, sorry to cut you short. I've asked a question from one of these people from Baba said. I said, if you were Baba, critical thinkers brought something up. Your lawyer has got something for you. Now you're in the middle. Who are you going to listen to? The critical thinkers or your lawyer? Who are you going to listen to? Don't forget, these people are always saying that same platform yesterday, Ishak was arguing with somebody that ṣé Baba Carpenter ló máa advice lawyer. So why tí àwọn critical thinkers wá fi pé àwọn lè advice lawyer? Do you get what I'm trying to say?
I understand you.
Because the critical thinkers, they are basically saying bàbá ò lè mọṣẹ́ ju lawyer lọ.
Now, ṣé critical thinker lè mọṣẹ́ ju lọ́ọ̀yà lọ?
No, because they are supporting Baba blindly and ojú ayé ló ń ṣe, and they are giving
Ẹ ti rí lánàá.
And let me answer your
Ìyá
Baba money.
question again, the sniper.
They think
That document they brought out has shown the level at which they are actually thinking critically. That list of 41 people.
They are criminal, man.
So that is how I'm going to appraise them.
Paparano bá mi ju ẹ̀rín sí náà, Paparano ju ẹ̀rín sí náà.
Document here to show how critically they think is enough. That is the appraiser.
Ẹ jọ, now these people still removed Ade West and Oji from their list. How? Wọn ò tún fi wọ́n sórí list yẹn.
You don't do any.
As in,
They didn't put them in the list.
The sniper, now that one pay you. I mean, that one funny.
as in, Ayan was not even in that list.
President Tinubu is number one on the list. President Tinubu is number one on the list, followed by Sanwo-Olu number two. Ìyẹn gan funny. Tinubu president is number one.
Àwọn ọ̀dẹ̀, àwọn attention seeker.
I want there. Hey. So that is the answer, my brother. That's how critically they think. So if it's appraise one that document,
Oh my, ẹni tó dẹ̀ ní group, wọ́n kick ẹni tó ní group, wọ́n tó bá ti kick orí ẹ lè function mọ́ náà, wọ́n ní package ló dá group lẹ̀, ẹ wá kick ẹ wá ní ẹ wá kick the owner, ẹ wá lè pẹ̀lú function, ẹ ti yọ brain kúrò mẹ́.
ara ò lè function when the head is off. Na juju o, Abukia, na juju o.
They don comot brain.
Mommy Rich Grace, we are waiting for a notification. I have unblocked you.
Mommy Rich Grace, you are coming.
Wọ́n ṣe kùn ní pé bàbá ìṣe Maradona, bàbá ògbólógbò, bàbá yẹn ń dribble anybody tó ṣe.
Ah, Grandmaster Maradona, you dey wine, you dey wine.
Ẹ jọ, tá a bá ti lọ sọ́dọ̀ Mommy Rich Grace, tá a bá lọ sọ́dọ̀ Mommy Rich Grace, ẹ jọ má yẹ ká ní bàbá Maradona, ó máa block wa o.
Kí ni ká wá pè?
Ẹ jẹ́ ká kọ́ lọ́ máa ṣó o. Àwọn máa ní we stand with Mommy Rich Grace.
Oní wọ́n yí dáadáa.
We start with Sanshitu.
Àwọn máa kọ we stand with Mommy Rich Grace. We stand with Sanshitu.
In fact, the sniper, I support.
Kọ́sọ́ máa block ìwọ tó bá ti mú.
Ababa type ni, we support Sanshitu.
We stand with, we follow Sanshitu.
Sanshitu must stay.
Baba must not sign. Baba must not sign.
Baba must not sign. Sniper, you da. This sniper, you be bad person.
Ó ní kí n bọ́ pátá, ó lóhùn Maradona.
Gbọ́ àgbọ́yé yẹn. So ohun tí ó fà á tí mo fi ń dúró lórí DNA ni wípé ká lè ṣe àwẹ̀mọ́ fún ọmọ yìí torí ọ̀la, ká lè gbé àwẹ̀mọ́ torí ìgbé ayé tí ọmọ yẹn máa padà gbé. Mo dẹ̀ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayọ̀ ló máa jẹ́ fẹ́mi.
Yeah, he said the reason why he is requesting for the DNA is because of the child. That, because of the stigma that is on the child now, that is Mohbad's son is not Mohbad's son. So for the child to be purified, everybody should, for the child to be purified for his future. That is why he's requesting for the DNA to take place for the sake of the child future, so that that stigma will not be on the child. Thank you. Oh, yeah, continue.
Tó bá jẹ́ pé ọmọ ọmọ mi ni, torí nǹkan ẹni di méjì kíyàn bínú, ayọ̀ ló máa jẹ́ fún mi. So kí gbogbo wa ká fọkàn balẹ̀.
So he said if the child come out, okay,
Ọmọ ìṣe pa ẹ̀.
No, carry on, carry on.
that if the child come out to be his grandchild, that he's also happy about it. So it's going to be a blessing to is an additional blessing to him.
Okay.
So yes.
Tí CTC bá jáde lórí DNA, màá wá síta láti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún gbogbo wa. So ó lè fi àkókò yìí rọ gbogbo àwọn tí Ọlọ́run ń lò fún mi, people like critical thinker and a lot of them.
Let me mute myself.
So he said he's using this medium, this avenue to appreciate everyone that stood by him, the people God have used for him, the critical thinkers, and a lot of them.
Okay. All right, no wahala.
Let's move on.
Tí mi lè máa dárúkọ pé ẹ jọ̀wọ́, tó bá níbi tí mo gbà ṣe ẹnikẹ́ni wa, èmi rò wá pé kí ẹ má bínú, torí pé títí di àkókò yìí, èèyàn ló ń bẹ lẹ́yìn orò tí orò fi ń ké o.
Okay. He said if he wants to use this video to say, I am sorry if I've offended anybody in any means, in any way, in any area. I'm using this medium to say, I am sorry. But I want you people to understand that, hey, Oro, okay, there is this masquerade. Okay, there is somebody inside, abi behind the masquerade. That is why masquerade is shouting, oh. So anything that happened is because something has happened inside. So there is a reason why a masquerade is shouting, and there is someone inside behind the masquerade. So yeah, right on.
Ẹ̀yin náà ni mò ń rí tí mo fi ń ṣakọ, torí pé tí ò bá sí ẹ̀yin àti gbogbo àwọn tó ń pariwo, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ á ti sún olúwa ẹ̀. Ṣùgbọ́n fún orí ọ̀fẹ́ tí gbogbo yín fi ń tẹ̀lé mi pé bàbá yìí wá justice, a lè gbọ́dọ̀ dúró tì í. Mo gbà á ládùúrà, gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo àwọn tó dúró tì mí, ayọ̀ lè máa fi gbà á. Mo ń fi àkókò yìí sọ fún wa pé mi ò ní ẹnikẹ́ni sínú, ṣùgbọ́n mo kàn jẹ́ èèyàn kan tó yẹ pé ohun tí bá rí wípé
Okay. He's using this medium to appreciate. He's still on the level of appreciation. Appreciate everyone that
Go ahead now. Appreciate is still dey appreciate. Just go ahead.
ó sì ń tẹ́ mi lọ́rùn, máa jẹ́ kí ẹ mọ̀ pé ohun tí mo fẹ́ leléyìí. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá wípé ká má jẹ́ kí àwọn anti-justice yìí kọ́ fi àwọn kan báyìí wo àárín wa,
Pause it.
torí mo ti ń rí òye.
Pause it. I will explain this I myself.
Now who be this anti-justice do self?
Pause it. I will explain this myself.
Who be they? Who are they?
He said, I will use this medium. I'm using this medium to tell us to be patient and not to be offended that this is what he wants. One, what does he want? He said his lawyer is okay with it, so he wants the lawyer to stay. And he has indirectly tell us that DNA is going to be positive and he's ready to take it. So these are the things he wants. Okay, go ahead.
No, but he said anti-justice. Who he said anti-justice? Did you see that part?
Yes, anti-justice. He said, now the anti-justice, we still do not know whether now we they call anti-justice. We never know. So since he's a man, make him come out plainly and say, na man I be o, I dey call him anti-justice.
He said he dey beg all of una. Anybody wey he don offend.
Make it come see wetin go happen.
Wahala, wahala.
He dey beg all of una.
Don't you know? We are the anti-justice now. We are against them.
Ah, Yaba don't come up, but we no go hear word anymore. Make I carry on the play.
I no know why una carry this woman come up.
Oh yeah, go ahead. Go ahead.
Yoruba.
Go ahead. It's not time to talk now.
Ọ̀rẹ́ tí ògiri ò bá lanu, aláǹgbá ò kì í wọbẹ̀.
Make you finish am.
Jésù tí èmi mọ̀ nípa ẹ̀ tí mo lè ń tẹ̀lé, ó sọ fún Joshua pé
Wait, wait, wait. You see, please, that place, that area I just said now, he said if wall no open mouth, if there is no hole in a wall that lizards cannot penetrate inside, it means there is a snitch among them that is causing all this gbas gbos gbas gbos.
Okay. Okay now.
ṣe gírí, ṣe bí ọkùnrin. Ọkùnrin ni Joshua tẹ́lẹ̀, ṣùgbọ́n ó mọ̀ ní àkókò yẹn láti fún un ní ohun akin tí mo dẹ̀ fi ìwọ náà gẹ́gẹ́ bí justice seeker tó ń wò pé a gbọ́dọ̀ rí justice yìí. Mo fẹ́ kó o ronú ara ẹ wò pé níbo ló ń lọ.
A focus
I na Leo.
No, it's still the same thing that is repeating. That we should focus. After I said there is a hole. If there is no hole in a wall, that lizards cannot penetrate. Yes. So the true justice seeker just within yourself. And there is a place, you know that place, Pekes said that time. What he said, there is something he also missed.
The one I explained.
The one you explained. There is something he said he's not fighting with anybody. Yes, you skip that part. That he's not fighting with anybody.
No. Take it back. Oh, just take it back.
No, we can't take it back.
Let's be Okay.
Oh, we can't take it back.
No, it's okay.
Okay.
That is just the only place you skip. That he's not fighting with. He wants to use this media to make everybody know or to understand that he's not fighting with anybody. So if not for everyone that has stood by him all this long.
No, what I interpret, are you saying is wrong?
No, it's not wrong. I say there's
Okay.
Right, but you jumped one part.
one place you skip. You jump one part.
Okay.
You are correct.
Okay.
So that place you jump, that is where I'm just saying out. Yeah.
Okay.
That is not fighting with anybody. That is in peace with everyone.
The place he said he's not fighting with anybody.
Okay.
Yes, that is in peace with everyone.
You
So if not for you, everybody that is
you people apologize to me, Queen.
Hmm? Wait, make we finish this whole
Queen and Anne, you people apologize to me when I said Sanshitu is doing exactly what Baba wants. You people denied, started arguing with me. Shebi Baba don talk am now.
If never come out, come say they do what Baba want now.
You like what the San is doing.
Wait now. Can't wait for Sanchitu, no worry.
Okay.
Lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa CTC ti corona tó jáde. Agbẹjọ́rò mi jẹ́ kí n mọ̀ wípé lẹ́yìn tí a ti ṣe corona tán, ìwádìí sì tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà. So tí ìwádìí báyìí ń tẹ̀síwájú, òun ló fà á ó padà ṣẹlẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ ni wípé ẹni tó ní ọmọ gangan, ó ní kí wọ́n má gé ọmọ yẹn sí méjì.
Yeah, he said after the corona inquest, there's further what? Okay, that is why he's trying to say there is more further for the case to go further. They've taken it to high court. So he now referred to he wants to try and make an edit. Is that edit I want you to finish because he said the owner of the child himself said they should not cut the child into two. So that is where he stopped. So he's trying to make an edit there. So maybe you should play that part finish. So we now know where he's driving to.
Ṣùgbọ́n òun ló lọ́mọ. Ó lè má gé ọmọ yẹn sí méjì o. Ẹ jẹ́ ká gbé fún ẹni tí ò lọ́mọ. Ọba Solomoni. Ìdájọ́ kan tó ṣe gbòógì nìyẹn. Ibẹ̀ ló ti mọ̀ wípé àṣẹ yìí lẹ lọ́mọ, àṣẹ ọmọ ilé ìlú kú.
Okay. Uh-huh. So
DNA àkọ́kọ́ nìyẹn.
hold up, Queen. Yeah, it's just complete the edit now. He said King Solomon is talking about King Solomon, their story, that the child, somebody said they should divide the child into two and split, since they are fighting on the child. And the real owner of the child now said, no, instead of splitting that child into two, why don't you give it to one person to take? So that was where they now understand that the one that said they split the child into two is not the real owner of the child. The one that said they should give it to someone to take care of, that's the real owner of the child. So that is where they now understand that.
What does it mean with that proverb? What does it mean?
But thank you very much. Why is that problem coming in?
What does it mean with that proverb?
Now who they sweep our whole house today? Wait, one sweep finish, sweep, sweep, sweep. Leo, who they sweep your house? No, they finish.
Oh God.
They sweep, you know they sweep finish. What did they sweep? Now, my question is that why is that prophet coming into his conversation? What warrant that? Does anybody
But I've told you now. I've told you. He said, this is what I need, I want.
Hey, now.
He has told you his son is doing well, and if the child becomes more zone, if DNA comes positive, he's taking it. And now he's now using that proverb, he's using now to back up that statement that there in the Bible there is a family whom are dragging for a child, and King Solomon stepped in and give a verdict with wisdom that the real owner of the child will surface with time. So now she is using style to tell you people that, hey, this baby oh, na our own, and he has accepted it.
We that is asking for DNA is because it's not our child. That's why we are busy asking them that is their child. They don't bother to ask for DNA. So that's why he bring that proverb finish. The one wey get pikin say una no cut am. We wey no get pikin, we say make dem cut am. So
Yeah, it kind of makes sense, sha.
Okay. To be honest, no, me, I'm still Me, I'm still confused.
So yeah, he said he will be happy if the child is his own.
Confused.
Yeah.
No, I'm still confused with that his proverb because
In fact, PTK's interpretation enter well well.
Yeah, that's what I'm saying. Kind of makes sense, isn't it? Because yeah, he read that.
So we now
Azama, so basically, so in the talk say people wey no want the child, then they want DNA. Nobody ask for DNA. That man dey confuse me, abeg.
Now we wey no get child, we that did not have the child, we are the one talking about DNA.
Na so now, na so e be.
The them wey get the child, they no care about DNA.
No be I can
So
Na so e talk am.
ask for DNA. No be the other DNA.
Eh now, see, Ratel,
so
Wow.
see, we the public wey the child no concern, na im we want the DNA.
we wey no get Liam, now we dey say make dem cut am.
See,
Na we
The thing wey no
when
dey say make dem cut am.
concern, we put our mouth, we say we want DNA.
see when we look at all what Baba have said, is indirectly telling the whole, both his dogs, everybody that look, hey, everybody back off. This business, this thing does not really concern you people.
Yeah, but the no. Pet the thing is that we can't back off. They brought it in here, and we go talk about them. Do you understand?
That is the issue. That is what we want to prove to him, that it is a public case.
You understand? You cannot bring something to somebody's table and you are saying that they shouldn't talk about it.
Exactly. Because that exactly, Queen. Because now wetin they confuse. Now he they talk. Not being talk say na kete. I mean na keto.
Not the issue that they say DNA. DNA has a motive, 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 motive. So what is going to happen now?
Eh now, Peke,
Yeah, abeg.
Now,
Now he talk say if they now he talk say if they talk the father of the child, he go know.
Peke, don't mind him. The time wey people dem dey donate one money into GoFundMe, he no say make you pack off.
He go know who kill Mohbad.
Now we wan know the origin, the owner of that
see, the case
Then they come the symbol they back off.
DNA, the person wey get We no pack off o, we stand gidigba here until we know
when
Iyoba, no be Baba Mohbad talk say Iyoba, no be Baba Mohbad talk say when the Omo Ali no pa Mohbad.
the result of that DNA. We go pack off.
No be wetin talk.
Eh now, he say the person wey kpai my son na omo ale until the DNA result come out.
Thank you.
I go know the omo ale wey kpai my son. You know, baba, ẹ má gbépè lẹ́nu mi o.
He said, I go know, I go tell una.
So that is why me I dey confused wetin they talk say na us dey find DNA.
Yoba, Yoba, Yoba,
What do you mean by that?
have you
he was speaking as if he knows who kpai Mohbad.
Hmm?
He said, I go tell una.
Don't mind him. Don't mind him.
He said, once the DNA result, I go tell una who kpai am.
Don't mind that baba.
That was his statement.
Yeah, that was
The person wey kpai his son, he know am. He come dey pretend to us.
now what he is doing? So it shows that he is in, so he wants everything in Lagos. He doesn't want their case to move to Abuja. No wonder issue of Brekete, they cancel it. Anything that has to do with Abuja, they don't want it. They want it in Lagos, where they have upper hand to change. And so if this is their plan, why are they allowing the public to go into stress emotionally, financially, Physically. Why? Why are you collecting the public's money and you are not using it for what the public wants it for? These are our issue. We need to hit on issue of Abuja, calling him to Abuja, and he's saying no to it. Mr. Rotimi has joined us. Wahala don enter Baba head today. So that's that for those that are just joining us. Okay. Baba was called 2 weeks ago. He went to Abuja. Okay, continue. Welcome, man.
Oga Pekesh, good day. Can I ask Andy or your panelists a question now?
Go on, Black Velvet, we can hear you.
Oh, thank you, thank you, thank you. I salute everybody. Good morning, good afternoon, good evening. Justice for Mohbad, all the panelists and comment section warrior. I salute you. Andy, my Oga, what a wonderful submission. What a wonderful submission. You see, I appreciate you, Andy. You know, we started this long, long time ago, and you remember, even when you were still on the other side, that I was one of the first people to call out you and Greg. And I know that, you've come out, and I appreciate you. I have a question for everybody on this platform. I asked this question yesterday on Paparano. Nobody could answer. You know, if you remember, CP Ayilara, that was the first police officer to investigate this case. At one point, they promoted him to Akwa Ibom, and all of a sudden, he mysteriously died, and that flew under the radar. We did not even dig too much into that. Now, I've heard that this Muyiwa guy, the policeman in Lagos State, I forget his full name, just got recently promoted, abi, to Delta State. Are you people even thinking what I'm thinking? Because why is it that the people that were investigating this case, for one reason or the other, they get removed or pushed? Don't forget, the WhatsApp group that VDM exposed, for me, oh, it was clear that Secretary and all those people, they control the police, they have access to the police and the judicial system. My question is simple for the people that can think outside the box. Is it a coincidence or am I overthinking it that number one, Ayilara that did this investigation, he got promoted and then he died? Number two now, this Lagos guy, abi, now he has been promoted to Delta State. Is it a coincidence or am I overthinking this thing? Because why is it that the DNA thing came out recently and the next day I'm hearing that this police officer guy has been promoted? If you have answer, if you have a touch, share, but this is something I want us to keep in mind before tomorrow we hear that the man has spied or something has happened to the man. So, Andy, you said you went to Lagos State Command, I'm paraphrasing, and then you found out some things that made you say, aha, hey. Can you shed light a little bit into that, sir? Thank you very much.
What's happening? Who is talking?
I posted a question to the panel and one specific one to and Was that audible?
Nobody. Huh?
Did you guys hear my question?
You say what?
Oh, you can't hear me?
Okay, what did you say now?
Oh, I was asking about the coincidence that the policeman that was in Lagos was promoted to Delta State. Similarly to the one, Ayilara, the first officer that investigated this case that was promoted, and then later on he died. I was just asking if this is a coincidence, if there's any correlation, or am I overthinking it? And then I posted a question directly to Andy about what he found out when he went to the command, police command, that made him realize that this family is not looking for justice. I know I'm driving, sorry, my audio is not that clear, but maybe you hear me now.
Okay.